Èdè kan náà la jọ ń sọ, bọ̀ ibi tó ní ká ṣẹ̀sìn yìí, ibẹ̀ ni.
Èrò àjọ Àjọ ń sọ èdè ò túmọ̀ sí pé Yorùbá ni wá o. Fúlàní náà ń sọ èdè Yorùbá o.
Ẹnu èmi ò ń ṣe Fúlàní sá.
Kò sí bá ṣe fẹ́ bára ẹ fẹ́ mọ̀.
Yorùbá lèmi, Yorùbá pọ́n ẹ àpò fún.
Orúkọ tẹ̀ ń jẹ́ Orúkọ Fúlàní lẹ̀ ń jẹ́ náà, orúkọ Àràbù.
Lọ́dọ̀ tí yín nìyẹn, lọ́dọ̀ tí tèmi, orúkọ ẹ̀sìn tí mò ń sìn ni mò ń jẹ́, súná tán sọ mí, òun ni mò ń jẹ́.
Ṣọ́lọ́run nẹ́sìn ni? Ẹ má bínú, Mr. Mohammed, ká ṣe sọ̀rọ̀ logically láì lòdì. Ṣọ́lọ́run nẹ́sìn ni?
Ẹ tọ̀ ṣe mọ̀ pé àwọn nǹkan
Mm-mm. It's a simple question. Ẹ ní láti ṣọ́lọ́run nẹ́sìn. Yes, no. Màá bí kílẹ̀ sí Ọlọ́run.
Yes. Yes, of course, yes.
Ọlọ́run nẹ́sìn. Ọlọ́run tún bá yín ṣẹ̀sìn.
Ọlọ́run Ó lẹ́sìn, of course. Now he he has given us he has given
Ọlọ́run nẹ́sìn. Kí wá ní ẹ̀sìn kí ni ẹ̀sìn Ọlọ́run, ẹ jọ̀ọ́?
He has given us Islam as a religion. Islam lẹ̀sìn Ọlọ́run. Islam ò ní ẹ̀sìn tó.
Islam lẹ̀sìn Ọlọ́run. Kí ni ìtumọ̀ Islam? What's the meaning of Islam? Mr. Mohammed. Ah, ṣé wà ń bẹ̀?
Ẹ ló wọlé fún mi mo dẹ̀ ti
Ẹ̀hẹ́n, mo ní what is what is the meaning of Islam?
Yes, it two meaning where we have Hinduism, Christianity, so we have Islam.
Mr. Mr.
Islam is just a way, is a religion.
Mohammed, Mr. Mohammed, Mr.
Ẹ mo mo wà pẹ̀lú yín, MS, mo wà pẹ̀lú yín.
Mohammed, ẹ máa ẹ máa get question mi right. Ẹ sọ pé Ọlọ́run nẹ́sìn.
Okay,
Mo wá ní kí ni ìtumọ̀ ẹ kí ni ẹ̀sìn Ọlọ́run?
bẹ́ẹ̀ ni.
Ẹ ní Islam.
Islam, Islam, yeah,
Lọ́dọ̀ tiwa Ọlọ́run ò nẹ́sìn, but ẹ̀yin sọ ká gbà pé okay, lọ́dọ̀ tí Ọlọ́run nẹ́sìn, Islam ni ẹ̀sìn Ọlọ́run. Kí wá ní ìtumọ̀ Islam?
Bẹ́ẹ̀ That's what I'm saying.
Kí ni ìtumọ̀ Islam?
Ẹ̀sìn náà ni ẹ̀sìn is a way of worshiping your creator.
Ẹ Mi ò bí yín pé what is the meaning of religion now. Mo ní what is the meaning of Islam? Ẹ má máa ẹ get the question.
And that's I just answered you now. Ẹ̀sìn náà ni ẹ̀sìn ni Islam, the religion they practice.
Ah, Islam is religion.
Yes, the religion they practice is simple now. We don't need to drag about this one.
Mr.
It's simple.
Mr. Mohammed, Mr. Mohammed, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
MS. Okay.
Tẹ́ bá pé school tó bá pé school náà ṣe bí ní question yìí tẹ́ ẹ dáhùn báyẹn ti fail o.
Okay, MS. Mi ò fail, sir. Mo ń explain ẹni máa explain pé simple question lẹ béèrè. Mo tún fún yín simple question.
What is What is Islam?
Ẹ tún ní tó bá jẹ́ school ni mo wà.
Ẹ ní Islam is religion. Okay, what is religion?
Yes. What is religion is what we do. You understand that we worship our creator. So it could be that you do it in your own way, the way you believe. Then the way A do it is different from the way B does it. You understand? So religion is you worshiping your creator. It's simple. So it could be Islam, it could be Christianity, it could be Hinduism, it could be whatever depending on the faith you believe in.
But you but But ẹ̀yin ẹ ṣe sùúrù.
That is religion. So Islam is a religion.
Ẹ máa gbọ́ nǹkan tí ń sọ.
Hey,
Ní ẹ sọ yí pé religion ni yí pé anything you the way you worship your creator.
Yes.
Meaning that every other person tí ò bá ti ṣe Islam, òun náà ń worship creator ẹ̀ according to your definition.
Yes, in his own way. Depend. There are people.
According It's okay.
There are people.
It's okay.
There are creatures that believes in worshiping cow when they are praying, supplicating, or calling on their God.
It's okay. It's okay.
They call on cow or river.
It's it's okay.
That's what they believe in.
You just you ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká mọ̀ dáadáa wípé creator táwọn èèyàn ń worship yẹn kò kí ń ṣẹyọ kan. As I have my own creator and I have my own way of worshiping my own creator
Your creator that you believe in. Yes, that's what you believe in.
that that is my that is my own creator that I believed in.
What That you believed in, exactly.
And now ẹ ẹ ẹ ẹhẹ́n, kí wá ló dé tẹ wá fi ń sọ fún mi wípé Islam ni ẹ̀sìn Ọlọ́run nígbà tó jẹ́ pé Islam ni religion tẹ́yin believe nínú ẹ̀?
Which is what you believe in.
It is your own belief now.
That's what I'm saying. Islam ni ẹ̀sìn Ọlọ́run that me I believed in. Ẹ̀sìn Ọlọ́run that you could, if you have your own Ọlọ́run that you believed in, You understand? If it is not the one that I am worshiping, then it's a different way entirely. Any way tẹ́yìn fi ń sìn.
What is the name of that your Ọlọ́run? Me as a Yoruba say
In Yoruba, I grew up, I was born and raised by Yoruba parents. And what we were made That's what I'm saying.
What is the name of that your Ọlọ́run say?
What we were made to know that is your creator in Yoruba is Olorun. In Hausa is Ubangi.
What is the name of that your Ọlọ́run?
I just mentioned it, sir. I say in Yoruba they call it Olorun. In Hausa they call it Ubangiji. In English they call it God. In Arabic they call it Allah. You understand?
And now we are now I am now telling you that I am Mr.
In Igbo, in Igbo they call it Chineke.
Mohammed, in case you don't know, I am now telling you that Ubangiji is not Allah. Allah is not Allah.
Whether it is Allah, well, I'm not saying, I'm not telling you that it is Allah, sir.
Just hold on, sir.
You ask me that what is Olorun, you understand? And I'm telling you what they call it in different languages. So if it means something else to them, it is to them. What we were made to know in Hausa language is that Ubangiji, you understand, is
Olówó Èkó, báwo ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo fẹ́ sọ̀kalẹ̀ kẹ́ lè ráyè gbé àlejò mi sílẹ̀ o.
what? Your creator.
Bàbá bàbá, gbogbo yín mo kí o.
Ẹ jọ̀ọ́, kí ni kí ni àwọn Fúlàní kí ni àwọn
Báwo ni ìyá mi? Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́.
Fúlàní máa ń pe kí ni àwọn Fúlàní máa ń pe Ọlọ́run?
Are you asking ṣé mi lẹ́ ń bi, sir?
Yeah, you just told me that Hausa called Ọlọ́run Ubangiji.
Yes.
Àbí? And you said and you said Yoruba called Ọlọ́run Ọlọ́run, àbí?
We are yes, Yes.
But ọmọ Yorùbá hold on, Mr.
They also call it, Yoruba also call it Oluwa.
Mohammed.
They also call it Oluwa.
You are you are you are rushing this thing. Ẹ jẹ́ kí ni make sense, Mr.
Okay, sorry.
Mohammed.
Okay, sorry, sorry, sorry.
Nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá lè ní.
Yes, sir. Ẹ ọmọ Yorùbá lè mí náà, ẹ dẹ̀ jù mí lọ.
Ọlọ́run Ọlọ́run Olódùmarè la mọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, if you have two phones, tẹ́ ẹ bá tẹ̀ síbẹ̀ pé who is Olódùmarè, wọ́n á sọ fún yín pé it is the supreme being. And just hold on, just hold on. Now, tẹ́ ẹ bá tún wá tẹ̀ síbẹ̀, is Olódùmarè and Allah, are they the same thing? They will tell you no. I can tell you here the origin of Allah.
Huh?
Now, nígbà tẹ́ wá sọ pé Allah òun náà ni Ọlọ́run, táwa dẹ̀ ń sọ fún yín pé Allah ò kì í ṣe Ọlọ́run 100%. Torí tẹ́ ẹ bá wo àwọn ọ̀rọ̀ Allah, ó yàtọ̀, kò síbi tí Ọlọ́run ti bá wa sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kò jọra wọn. Tẹ́ ẹ bá tún wo inú Quran dáadáa, Allah sọ ibi tó wà. Tẹ́ get? Tẹ́ ẹ bá tún wo inú Quran dáadáa, ẹ mọ̀ wípé Allah èdè ẹyọ kan ló gbọ́. Tẹ́ ẹ bá wá ń wò pé kí ni nǹkan tá a lè fi Ọlọ́run wé gan, Ọlọ́run ò ń ṣe àpọ̀dà náà, Ọlọ́run ò ń ṣe ẹ, tọ́lọ́run bá ń ṣe nǹkan, ó máa fètò sí náà.
Ọmọ Ìbírónkẹ́.
Elétò lọlọ́run.
Jàyé.
Ọlọ́run ò ní dá mi ní Yorùbá kó wá sọ fún mi pé creator mi wá láti Mecca.
Jayé ọ̀la. Àbí jayé jẹ́jẹ́.
This is no
Jayé ọ̀la náà ní jayé ọ̀la.
Creator yóò wá láti Allah is not from Mecca.
Okay,
Allah did not come from
Jayé jẹ́jẹ́.
where did Allah came from? Ẹ ká bẹ̀rẹ̀ báyìí.
Allah did not.
Jayé.
Who was the first Muslim?
First Muslim or first creator or first creation
Kò lè wá.
First
rather, not even
Kò lè wá, kò lè wá.
First
creator.
Nǹkan kan láti ṣe nǹkan tó sọ jù jayé
is ẹ lẹ́ẹ̀kan yẹn, ẹ yẹ kí n tún kí n correct yín bì kan torí ẹ ṣe mistake nígbà tí mo béèrè pé what is Islam. Islam means submission to the will of Allah. That is the meaning of Islam. In case if you don't know the meaning, kẹ́ ẹ kọ́lẹ̀.
Okay, that's fine. That's fine.
That is the meaning of Islam. So tí wọ́n bá bí yín anywhere pé what is Islam, ẹ lè máa sọ pé Islam is religion kìíní. No. Islam means submission to the will of Allah. And Muslims are those who submit to Allah. It is now left for you to know who Allah is, where Allah originated from. I am now asking you, if Islam means submission to the will of Allah, and Muslims are those who submit to Allah, who was the first Muslim? Ta ni Mùsùlùmí àkọ́kọ́?
If you are asking for the first Muslim, Number one, in Islam, you don't use logic. If you allow me to speak for just like a minute or 30 seconds, you don't use logic to answer questions.
Ok.
But going by hold on, you see, I requested for a minute or 30 seconds.
ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ẹ máa bá wa power tap. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa gbọ́ nǹkan tí Mr. Mohammed sọ yẹn, kẹ́ ẹ dẹ̀ máa dì í mú. Wọ́n ní in Islam you don't use logic, meaning that in Islam your brain is useless. The moment you start using your brain, that is the meaning, Mr.
I've not, I've not,
Mohammed, in case you don't know. Àbí ẹ̀yin èèyàn
And then maybe you should allow you should. I requested for 30 seconds or 1 minute.
Okay, go ahead.
There are about four sources of law in Islam.
Go ahead. Go ahead.
We have Quran, we have Hadith, we have Ijma and Qiyas. You understand the consensus of scholars. Consensus of scholars is when there are issues that are technical and they come together to agree on terms, on a particular resolution to it. So logical that I'm talking about is in everything you make reference to Quran first. When you are not guided there, then you go to Hadith, Ijma, then Qiyas, which is the logical reasoning. So if you are asking me the first Muslim in Islam, if Islam means submission to the will of the Almighty, then we look at who is the first creation of Allah. Who is the first creation of the Almighty? And that is Prophet Adam. And if we are even talking about creation, not human being, because there were creations before the creation of human being. The one we refer to as Shaitan that is in the Quran, that is also known as Eshu in Yoruba language, you understand, is one of the first creation of Allah.
Mr. Mohammed, Mr. Mohammed, Are you ready to learn or you just ẹ kàn fẹ́ torí àwọn kan tí ń sọ sàlẹ̀ pé ká sọ Yorùbá.
If I'm learning, I may not. I mean, I may not be. I mean, I'm ready. I'm ready to learn because Islam say learn from cradle to grave. But I won't be open to learn in the wrong way or to learn the wrong thing. You understand? But if you are teaching me and I know that you are right, if you want to teach me and I know that you are right, sir, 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 hold on now.
Ẹ ká ṣe báyìí. Hold on, Mr. Mohammed, Mr. Mohammed, ẹ ti sọ́nsìn
I'm talking now. I'm talking now. Hold on, sir. If you are teaching me and I know that you are right, by Allah, I swear, I would listen to you and follow whatever you that I hear from you. But you have to be right. If you are wrong, then it will be a lost labor. That's the fact.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
So I'm Of course.
Ok, ẹ sọ wípé Adam òun ni first Muslim. Ẹ máa fún wa.
First, I didn't say that, sir. I did not say that. I said going by what you said, that if we look at it, Adam is not even the first creation of the Creator. Adam is only the first created human being. So if Islam means submitting to the will of the Almighty, we have had angels that were created before Adam. They bow to Allah, they listen to Him, they have submitted to Him. So meaning, if we are talking about first Muslim, is it in creation of human beings or in the creation of angels? But if we are talking in
Ẹ dákun, ẹ bí ẹ bá fẹ́ béèrè.
Àgbọ̀ àgbọ̀ mọ́.
Mr. Mohammed, òyìnbó korò lẹ́nu wa, Mr.
Coming.
Mohammed.
No, somebody called me.
We want proof here. Can you show us the proof that Adam is first Muslim or your angel?
Sorry, sir.
We don't have time for BB grammar, you understand? So ẹ ká bẹ̀rẹ̀ ètò ẹ jọ̀ọ́.
Olowo Eko, it's not the first time you and I are meeting.
Àti wípé
Yeah, but we don't have time for grammar, grammar, grammar.
Èmi ò sọ̀rọ̀ big grammar, mi ò dẹ̀ sọ̀rọ̀ proof.
Ìfìyìnbó lẹ̀. So we want we are a fẹ́ proof ṣe get ọ̀tá tán sọ a fẹ́ proof pé ẹni tó jẹ́ Muslim àkọ́kọ́ leléyìí, so àwọn ò fẹ́ ká kàn máa lọ lójú kan ká máa yí pẹ̀lẹ́ yìnbọn, ẹ jọ̀ọ́.
Nǹkan sọ, ẹ máa gbọ́ Olówó Èkó.
Mr. Muhammad,
Yes, sir.
which angel is the first Muslim?
Ẹ má gbogbo lé Ọmọ England ni wọn, so that is why.
I'm not from England. Ọmọ Yorùbá ni mí, Yorùbá gidi. I'm from Ọ̀yọ́.
Which which angel which angel is the first Muslim?
The first angel that should be the first Muslim in Islam, in that regard, I don't answer questions I'm not too certain about. There are angels.
So how do you know there was an angel?
That Allah has created.
How do you So báwo lẹ ṣe mọ̀ pé àwọn angel kan wà tó jẹ́ first Muslim? Tẹ́ bá mọ̀.
See, I don't know who we was I talking to before. I was talking with MS Baba, and I èmi àti MS Baba La àwọn náà jọ ń follow, la jọ ń follow ara wa, la
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá, àwọn èèyàn ní ká sọ Yorùbá sálẹ̀. Ẹ jọ̀ọ́, Mr. Mohammed.
Èmi follow yín.
jọ ń understand ara wa. There was no There was no place where
Ms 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 ẹ yẹ bá wọn sọ̀rọ̀. Ms ẹ ṣiṣẹ́ yẹn, ẹ má jẹ́ ká gba máìkì lọ́wọ́ yín mọ́. Ms kọ́ sọ ẹni tó jẹ́ Muslim àkọ́kọ́ fún wa pẹ̀lú ẹ̀rí.
Mr. Mr.
Ṣé ń jẹ́ ní ṣé Ádámọ̀ ni?
Wà, èmi náà ti bi wọ́n báyìí.
Ẹ ètè ṣé a ní time ká lè máa bẹ́tò lọ.
Ẹ sọ Nínú nǹkan tẹ́ ẹ sọ, Mr. Mohammed, first Muslim ní èèyàn òun ni mo bí yín. Ẹ̀yin sọ pé
Ẹ jọ, ṣé MS Baba ló ń sọ̀rọ̀ yẹn?
MS bàbá ló ń sọ̀rọ̀.
Okay, nice, nice.
Ẹ wá Ẹ wá sọ wípé Prophet Adam ni. Èmi ò mọ.
No, mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ, mi ò ẹ okay, mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, that if he was Bẹ́ẹ̀ ni, mo ní pé going by n tí ẹ sọ pé is the meaning of Islam is submission to the will of the Almighty, right?
Mo sọ bẹ́ẹ̀. No,
N tí mo sọ.
Submission to the will of Allah, Mr. Mohammed, ẹ máa ẹ máa
Almighty and Allah, what's the difference? The Almighty, Alpha and Omega, that's Allah.
Kò Allah ò Mr. Mohammed, tẹ́ ẹ bá fẹ́ lẹ́nu, ẹ ṣe sùúrù.
Okay, sir.
Allah ò kì í ṣe Almighty torí pé Almighty kan, ẹ ṣe sùúrù, Mr.
Òun mo ti sọ fún yín, mo Okay, sir. Okay, sir.
Mohammed.
Okay, sir. Okay, sir. Okay.
Almighty kò tún ní fi olúwa ibòmíì búra. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá fẹ́ búra fún mi, ẹ máa lo nǹkan tó ju ẹ̀yin lọ lẹ máa fi búra.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè believe pé ẹ lè fi Ògún búra, mo kàn fi sọ̀rọ̀ ni o. Ẹ lè fi Allah búra torí pé ẹ believe pé lọ́dọ̀ yín, Allah òun ló tóbi jù.
Is the greatest.
Àmọ́ Allah
There is no nothing has surpassed him, and nothing will ever surpass Allah.
Ó ẹ tí ẹ kàn interject èèyàn ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Allah Allah fúnra ara Allah ó ń fi olúwa ibòmíì búra. Ó ń jẹ́ kó yé yín wípé àwọn olúwa kan tún wà níbì kan tó tún ju òun lọ. Ó dẹ̀ wà nù Quran. Bọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, torí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ má lo Almighty. Ẹ sọ pé the meaning of ìtumọ̀ Islam òun ni submission to the will of Allah. Tí Islam bá jẹ́ submission, ah, ẹ ti já Mr. Jubril kan bọ́lẹ̀ ni. Tí Islam bá jẹ́ submission to the will of Allah, mo wá bí pé ta ni first Muslim? Ẹ jẹ́ sọ pé ẹni Prophet Adam. Ǹjẹ́ ẹ lè fún wa ní ẹ̀rí? Ẹ ò kàn ṣe rí ibi tá a wà yìí, ẹ ò kàn lè sọ̀rọ̀ yìí pé ẹni báyìí ní nǹkan báyìí, nǹkan báyìí ní nǹkan báyìí. Ẹ gbọ́dọ̀ fún wa ní ẹ̀rí, bóyá nù Quran ni àbí nù Hadith ni, a máa gbé jáde, a máa kà á ní pé òkè o, Adam. In fact, ẹ jẹ́ tó sọ pé prophet gan ni Adam. Àwọn prophet dẹ̀ ni wọ́n máa ń ní ìwé tán máa fi rán wọn, wọ́n dẹ̀ tún máa ń ní àwọn tó fẹ́ lọ jíṣẹ́ fún. But ẹ kọ́kọ́ fi ẹ̀rí yẹn wọ̀n wá, lẹ́yìn yẹn ẹ wá sọ fún wa àwọn wo gan ni Adam wá jíṣẹ́ fún tó fi jẹ́ prophet. But ẹ fún mi lẹ́rìí, ẹ fún mi lẹ́rìí bó ṣe jẹ́ first Muslim. Quran kí ló wà, hadith wo ló wà kí n mú jáde?
See, you said I've allowed you to talk, sir, Ẹ dẹ̀ ti sọ̀rọ̀. So me, I will always request for maybe 1 minute, 30 seconds. I love the fact that I'm speaking to you this night. Yourself, MS, okay, ẹ̀yin Olówó Èkó and Babadi or Akanbi or so.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, àwọn tó wà nísàlẹ̀ yẹn.
I so much respect your intelligence. You understand? Let's forget the fact that we argue or deliberate about issues that surround our religions.
Àwọn Yorùbá, Yorùbá.
So mo like facts here that you are a very intelligent person. And the fact that you want to defend your cause kò tí ì mean pé tẹ bá rí òótọ́ kẹ má sọ. You understand what I'm saying? Ìgbà tẹ́ béèrè question yín, mo dá yín lóhùn, mo ní pé issues around Islam, ọ̀nà mẹ́rin: Quran, Hadith, Ijma and Qiyas. Qiyas is logical thinking or coming together of scholars to agree on a particular resolution of whatever problem that it is. So I may begin to see this as a rope pé ẹ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, ṣó ti yé yín?
Ẹ wò, ẹ kálẹ́, Mr. Mohammed, ẹ kálẹ́, má bínú.
Ẹ wò, ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́ ẹ sọ pé kíyàn wà logical, ẹ kàn ń lọ kiri.
Ẹ kí ló dé tẹ máa ń ṣe báyìí náà? Téèyàn bá ń sọ̀rọ̀, ẹ máa jẹ́ kéèyàn parí ẹ̀ náà. Gbogbo wo lè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ ẹ à lè jẹ́ kẹ́ ẹ parí ẹ̀, you're pulling us back, please. And most of our audience, they would like you to communicate in Yoruba, please.
Why should I pull you back? It's not possible. Okay, ma. Okay. You just spoke English, ma. You just spoke English.
Yes, because I am talking to you, because that is what you've been doing.
Okay, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ̀yin viewers, ẹ jọ̀ọ́, ẹ bá wa like. Kí ló ṣẹlẹ̀? Àwa two hundred and forty eight Ẹ jọ̀ọ́, ẹ bá wa like.
Ẹ power tap, ẹ power tap, ẹ̀yin èèyàn wa. So now, ṣé MS Baba ń gbọ́? You ask me what ẹ bi mí pé kí ni Islam, mo dá yín lóhùn. Ẹ ní pé kò rí bẹ́ẹ̀, pé Islam means submission to the will of the Almighty. Mo dẹ̀ dáhùn question yín in accordance with that definition. You understand that, okay, the first Muslim.
Mr. Mohammed, this can't keep going on. I'll keep cutting you off, please. Ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá.
Ó dẹ̀ má bínú.
Kò dẹ̀ ẹ dẹ̀ tún sọ layman
Okay.
Reference làbí yín.
English, layman English kọ́ lẹ̀ ń sọ, vocabulary lẹ̀ ń sọ, gbogbo wo ògbóyìnbó.
Wàhálà, I'm just I'm just not used to Eh, okay, Okay, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
So I'm not used to
Ok, ẹ má ẹ kàn fún wa ní reference ká gbé jáde pé Adam ni first Muslim.
Ibi tí mò ń sọ̀rọ̀ lọ náà nìyẹn. So now now not not going, if I'm now not going by n tí ẹ sọ, tí n bá tẹ̀lé n tí ẹ sọ that Islam ò ní submission to the will of the Almighty.
Ẹ kíákíá, ẹ má yẹ kó pẹ́ ká bọ́ sí topic.
Now I will tell you, Prophet Muhammad ló gbé Islam wá, àwọn ni a fi Islam rán. Ìgbà tí Prophet tán fi dá Prophet Adam, kò tíì sí kíni, kò tíì sí Islam. Prophet Muhammad náà fi Islam rán. So automatically a lè ní Muslim as a practicer of Islam, you understand, kí Prophet Adam, kí Prophet Muhammad tó dé. So ìgbà tí Prophet Muhammad dé, ìgbà yẹn ni a bẹ̀rẹ̀ sí ní máa ní pé Muslim. So tá a bá fẹ́ sọ pé ta ni first Muslim in Islam, then a lè máa sọ after the emergence of Prophet Muhammad sallallahu alaihi wasallam. So now that question, I don't have a categorical, mi ò ní ka specific answer fún. So
Ẹ̀yin tẹ́ wá comment section, in a nutshell, Mr. Mohammed sọ pé Mohammed ni first Muslim. Ibi tó ń lọ nìyẹn, kàn ń yà kiri nìyẹn. Wọ́n gba àwọn kan fẹ́ lọ straight ní, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
ẹ ẹni Ẹni ẹ ṣáà ti rí i pé recently àwọn èèyàn ń lọ sí court lóríṣiríṣi tó ń lọ dá àwọn ẹjọ́ ní téèyàn ò bá sọ, tán bá léèyàn sọ, wọ́n á dẹ̀ charge wọn sí court. Mo believe pé iná wà lórí social media. So tí n bá sọ, tẹ́ bá sọ tí mi sọ, àríra wa.
Ẹ̀yin Muhammadu.
But tó bá jẹ́ n tó burú, tó bá jẹ́ n tó burú, èmi lè charge yín.
Bọ̀ nǹkan tẹ́ sọ nìyẹn náà, ẹ ládàmú practice Islam pé Mohammed lọ fi rán, Mohammed ló mú dé. Mi gbóyìnbó, nǹkan tẹ́ sọ nìyẹn.
Tó bá jẹ́ n tó burú mà, èmi lè gbé yín lọ sí court.
Ẹ má nǹkan tẹ́ sọ nìyẹn.
Tó bá jẹ́ n tó burú, mo lè gbé yín lọ sí court mà. Ẹ dẹ̀ wá sọ bí tí n bá ti sọ pé báyìí báyìí báyìí. Very simple. I know there are people here that are smart and intelligent, and I'm sure they are understanding me. So
I am as smart 10 times as you are.
Ẹ jẹ́ hold on, ìyá àbèjì, wọ́n ní kẹ́ máa sọ Yorùbá, ṣé ẹ lè sọ Yorùbá ni?
You cannot insult me and expect me to keep quiet. What you just said now is
I am not I'm not insulting
Hold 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 on,
Adam
you, ma.
hold on,
I
was the first creator
hold on, ìyá mi.
am just saying you
of your Almighty,
Ṣé ẹ lè sọ
are
but he didn't
Yorùbá ni?
saying what I have not said, and you
practice Islam.
Hold on,
said you
That was what you said.
hold on, Abẹ ní ẹ hold on jẹjọ.
are smart. You are you are you are saying you are saying what I haven't said, and you said you are smart.
Ṣé ẹ lè sọ Yorùbá ni? Tó o lè sọ Yorùbá ni, ó lè ṣe sọ́gà kó má sọ kó má sọ Yorùbá nìkan mi wà ní bàbá yìí
So
Nǹkan tẹ́ sọ nìyẹn, ẹni pé Adam ni first creator, ipe but kò practice Islam, ipe ńgbà tànàbí dé, ànábì ló fi rán, ànábì ló bu wá. Nǹkan tẹ́ sọ nìyẹn now.
Adam is not even a creator. How much more becoming a first creator?
Bàbá yìí tó o bá sọ Yorùbá wà gbé ẹ bọ́lẹ̀ o.
Whatever, ẹ wò, ẹ má dẹ nǹkan tẹ́ sọ lóun ni first person tálà Allah yín create.
Creator.
Nǹkan tẹ́ ń try láti sọ nìyẹn.
Tó o bá sọ Yorùbá wà bọ́lẹ̀ o.
Yes or no?
Muhammadu bí bí o ṣe bí o
Eh?
Ẹni pé Adam yìí ni Allah first of us create,
Saudi Arabia, Yorùbá náà sọ bí o.
See, allow allow
but òun ò practice nǹkan tálà tó create ẹ̀ ń ṣe. Muhammed ló wá
allow
Ìyá wa, ẹ bá jọ ó dà pé bí àwọn ọmọ bó ṣe máa lo Yorùbá yẹn, jẹ́ ká tiẹ̀ fún wọn one minute yẹn káwọ́ bó ṣe máa sọ ní Yorùbá dáadáa.
gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní àwọn ò gbọ́ Yorùbá ní bọ̀, so wọ́n á tún nǹkan tó sọ yẹn kó lè yá
Ṣé mọ́là mọ́là lè
Èmi
wa.
gbé wá ni?
gbọ́, mo gbọ́ Yorùbá dáadáa, ọmọ Yorùbá ni mí.
So Mr.
Mo gbọ́ Yorùbá.
Mohammed, so ẹ ṣàlàyé nǹkan tẹ́ ẹ sọ. Ṣé Ádámọ̀ ní Muslim àkọ́kọ́ àbá bí? Ẹ ṣe, ẹ sọ ní ṣókí, ẹ ṣe.
Nǹkan mú kan nu A àbí B.
So, from my belief, pẹ̀lú tí mo dẹ̀ sọ, ṣó ti yé, Islam, Prophet Muhammad ló gbé Islam wá. So there wouldn't have been what is it called? Islam before Prophet Adam. So, but if otherwise, I go to tí n bá tún wo Quran further, Tí mo dẹ̀ rí i pé there is Islam before Prophet Muhammad, then so be it. I'm not knowledgeable to that extent in the aspect of what is it called, religion. You understand? But at least I can defend myself. And I cannot know it all. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, ẹni kò sẹ́ni tó lè mọ gbogbo ẹ̀ tán. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wà ó láwọn question tí máa bí yín tẹ́ ẹ̀ ní lè dáhùn. No one is an island. So if tẹ́ bá bí mi láwọn question tí mi bá mọ̀, màá
Tó bá tó bá tó bá
Question kan náà béèrè
sọ fún yín
jẹ́ ní
A or B náà béèrè bí ilé wọn ò ní kó máa ṣe tàkíyà fún wọn náà.
pé mi màá sọ fún yín pé mi mọ̀.
A or B náà béèrè. Ṣé Muhammed ní àbí Ádámù ìkànnì? Just two simple question.
Mo ti sọ pé mi ò ní specific answer fún.
Tó o mọ̀ ló sọ yẹn. Ẹ wo, kò mọ ẹjọ́, kò mọ jẹ́ kó dákẹ́ jàre, ewu lè kàn pariwo.
Ms ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní àwọn ọmọ bóyá Ádámọ̀ ni àbí Muhammadu ni Muslim
Kò mọ̀ kò mọ̀ tó sọ.
Mi ò ní mo ti sọ fún yín in explanation ẹ fẹ́ ẹ fẹ́
àkọ́kọ́. Ah, gbọ́ nǹkan tẹ́ sọ gangan ni èmi ṣé mi nìkan mi gbọ́ ni èmi ò mọ nǹkan tẹ́
Ó
specific
sọ ni.
lóun ò mọ̀, ó lóun ò mọ̀.
ẹ máa gbọ́ ẹ olówó Èkó, ẹ máa gbọ́ sà, ẹ fẹ́ specific answer.
Ok bàbá.
Mo dẹ̀ sọ fún yín sà pé mi ò ní specific answer. But pẹ̀lú àlàyé tẹ bá fẹ́ kí n ṣàlàyé, mo ní pé
Kò mọ̀ ló jẹ́ bẹ́ẹ̀.
Ok ẹ gbogbo ilé ẹjọ́ ẹ jẹ́ ká jẹ́ kó
Àfàlàyé
Islam Prophet Muhammad Prophet Muhammad ni ó gbé òun ló gbé Islam wá, òun la fi rán.
ṣàlàyé. Wọ́n ti ní àwọn ò mọ. Ok, ẹ jẹ́ kémi pa mic, ẹ lè ṣàlàyé bọ̀ kò yé.
After tó pé after tó pé 40 years ló bẹ̀rẹ̀ sí ní máa rí inspiration.
Ẹ wo bí ẹ wo bí sà bí ẹ tẹ bá sọ ní Yorùbá púpọ̀, ó máa yé mi, kò yé mi báyìí, so ẹ ṣe.
Ẹ máa gbọ́ sà, after tí ó pé 40 years ló bẹ̀rẹ̀ sí ní máa rí inspiration tí a gbé.
Aláàfẹ́ story wọ́n A or B ni kò mú à. Bí ìfẹ́ tàkíyà tàkíyà yẹn fọ́ mi lórí òpó tàkíyà ló jẹ náà.
Ẹ mo ti sọ mo ti sọ sìn náà mo ti sọ̀rọ̀ mo ṣẹ́yìn ṣẹ́ ẹ̀ tẹ́tí gbọ́n tí mò ń sọ ní sà.
Ṣé etí ló dùn ẹ́? Etí wo náà tẹ́?
Ah, ah.
A or B náà ni kò sọ. Muhammadu àbádámù kò mú kan méjèèjì ò mọ méjèèjì Ádámù.
Olówó Èkó, olówó Èkó, ṣé bẹ́ẹ̀ gbọ́n tí mo sọ yé? Mo ní pé tí ẹ bá ní specific answer tí wọ́n ṣe sọ A or B, mo lè má ní torí pé kí ni èmi náà student Student.
Tó bá ní ètò sọ́nà tó jáde kò jẹ́ agbọ́nà. Ó lè kan pàdé kan rojọ́ látàárọ̀, tàkíyà ló ń ṣe ń bì.
Ẹ ò Mr Mohammed, tẹ bá ní Quran tẹ lè fi ṣàlàyé dáadáa, ó máa wọ̀ mí létí, èmi máa lè bá yín ṣàlàyé fún gbogbo ilé, ó máa yé wọn. Tẹ bá mọ àyà Quran bí ẹyọ kan àbí méjì, kẹ lè ṣàlàyé, àlàyé yẹn ò bá àgùn gan, màá bá yín ṣe ní kéékèèké. Ẹ ṣe.
Ẹ mi ò ní ready made Quran or hadith, Quran verse or hadith tó sọ.
Yóò mọ nǹkan kan. Wọ́n ní ká gbogbo ní ká
Ẹ ò Mr Mohammed, tí tó lè
I'm a
wọ́n ní ká drop ẹ̀.
gbà pé Muslim ní ṣe lè sọ dáadáa tí Mohammed tiẹ̀ ṣe láti pé tẹ fi ń tẹ̀lé tẹ fi ń ṣe ẹ̀sìn Islam.
Yes sir. Ẹ ti bí mí láìmọye ìgbà, olówó Èkó, ẹ ti bí mí láìmọye ìgbà.
No, mi mọ ẹ má bínú, èèyàn mélòó ni mo fẹ́ mojú ẹ̀ tá jọ pàdé rí?
Mo dẹ̀ sọ fún yín pé mo sọ fún yín, ẹ ti bí mí àtijọ́ pàdé dáadáa.
Mi ì rántí, mi ì rántí, mi ẹ má bínú, mi ì rántí.
In fact, ẹ máa ń allow mi ẹ máa ń allow mi láti sọ̀rọ̀, mo dẹ̀ like ẹ ti fún mi platform ẹ ti fún mi ní platform dáadáa láti sọ answer tí mo fún yín lọ́jọ́ yẹn ẹ Okay sir.
Ẹ má bínú, ẹ wò báyìí sìn, ẹ lè tún rán mi létí again dáadáa tẹ bá mọ̀ tí Muhammad ṣe. Ẹ ẹ Mr Mohammed, Mr Mohammed, ẹni sùúrù, ẹ mọ̀ pé ọ̀rọ̀ olórúkọ yín lè mi sọ ń sìn pé alákọ̀ọ́kọ́ yẹn ẹ ti ní ẹ mọ bẹ ṣe máa ṣàlàyé yẹn eléyìí sìn, ẹ sọ dáadáa tẹ mọ̀ tí Muhammad ṣe, ẹ ṣe gẹ́gẹ́ bí olórúkọ yín kẹtì ẹ̀ pọ́nlé.
Okay sir.
Ẹ ṣe.
Okay sir, ṣé ẹ lè gbà mí láyè láti sọ̀rọ̀?
Ẹ má bínú, ẹ jọ Gbogbo ilé, ẹ bá wa tap, kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap, ẹ power tap.
Mohammed Atala ló máa rẹ̀.
Olówó Èkó, ṣebí ẹ máa allow mi láti sọ̀rọ̀ àbí ẹ máa interject?
Láò yín bọ̀ ẹ má gbàgbé tẹ bá ń sọ tẹ ṣẹ lẹ́rìí àbí ẹ lẹ́rìí, ẹ ṣáà sọ dáadáa tẹ bá mọ̀.
Okay sir. Ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan náà ní 8:39 ló lù yìí ní Èkó ní Nàìjíríà ń bí báyìí, so by 8:40 máa stop or 8:41. So now, ọjọ́ yẹn tẹ bí mi, in fact ẹ tún sọ ẹ ní pé ká wò ó sìn, bàbá wa Awólọ́wọ̀ wọ́n ṣe báyìí, ẹ bàbá wa Àríṣekọ́lá Àlàó wọ́n ṣe báyìí, Adédìbú wọn. Mo wá ṣàlàyé, mo sọ fún yín, ok, àwọn tẹ́ ń darúkọ yìí, a lè so wọ́n papọ̀ mọ́ ẹ̀sìn, olóṣèlú ni àwọn ẹni yìí. Ni mo ṣe dá yín lóhùn lọ́jọ́ yẹn pé dáadáa tẹ́ ẹ ní ẹ̀ márùn-ún tí Muhammadu tó gbé wá pé kí n ṣàlàyé. Ẹ ń sọ tá a bá ń sọ̀rọ̀ Buhari, tá a bá ń sọ̀rọ̀ Jonathan, tá a ń sọ̀rọ̀ Ọbásanjọ́, olóṣèlú ni. Prophet Muhammed ò kí ń ṣe kíni, kò ń ṣe olóṣèlú. Mo wá fi sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní Muhammed mú way of life wá. Ẹ wá ní pé ṣé a live kó tó di pé Muhammed dé, Prophet Muhammad salasa, pé ṣé a live kó tó di pé ó dé? Mo wá ń jẹ́ kó yé yín pé àwọn nǹkan kan wà tá a máa ń pè ní pre-Islamic life, pre-Islamic time. Ó wà nínú Yorùbá náà, àwọn àṣà tá a máa ń ṣe tẹ́lẹ̀, bí kán fìyàn rúbọ, kán ṣe kinní, gbogbo kinní yẹn, ṣé ní modern world yìí ṣó possible ká tún ṣe nílẹ̀ Yorùbá mọ́? Kó possible. So ìgbà yẹn náà tí kó tó di pé Prophet Muhammed dé, àwọn nǹkan wà tá a máa ń ṣe tó jáṣà.
Káàkiri worldwide tóun dẹ̀ dé tó jẹ́ pé
Mr Mohammed, seven forty eight 41 ti lù. Tá a bá sọ̀rọ̀ ń sẹ́ máa lẹ́ máa gbé wa lọ́lé ẹjọ́. Kí ló ń bí yín? Kí lẹ̀ ń sọ? Ah.
Tán àǹtí Àbẹ̀ní, tán bá bíyàn ní nǹkan, ṣé bí n téèyàn bá mọ̀ lèèyàn máa sọ? Àbí ṣé ẹ expect tẹ bá
Bọ́n dúró wíru ní irú ló wù ìnà kò ṣe rú.
Ẹ wo Ẹ wo, Ọbaṣọlá, ṣe ti ready?
tẹ bá set question
Ó ti yá jàre.
Ẹni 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 yìí ẹ Mr Mohammed,
Tẹ bá set question fún mi ní exam hall, ẹ expect
No, Mr.
ẹ máa lọ tap.
Mohammed, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ì lè wà ń bí tí ẹ bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ lè padà wá sókè, ẹ má bínú.
Ẹ máa lọ tap. Ah ah, Mi mọ̀ pé orí èèyàn máa ń kú báyìí.
So ẹnjìníà tó wà lókè, ṣé Muslim ni ẹnjìníà ni ọba?